Wassalatu wassalamu ala rasulillah. Subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa ní ààyè tí ẹ ti ń gbọ́ wa ní àsìkò yìí tí ẹ ń gbọ́ wa. A kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa ní Qasasul Qur'an al-Karim àbí Qisasul Qur'an al-Karim, ibi tí a ti máa yànnàná ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ìtàn ọlọ́kan òjọ̀kan etí al-Qur'ani tí ó fẹ́ sí wa létí. So nínú èyí táwọn gbéyẹ̀wò lónìí, a sì tún wà pẹ̀lú Anabi Ibrahim Abul Anbiya alayhi salatu alayhi salam, Abul Anbiya. So Abul Anbiya Anabi Ibrahim tó yẹ pé òun náà ni bàbá gbogbo àwọn anabi Ọlọ́run ọba, gẹ́gẹ́ bí ẹ̀sà tọ́lọ́run tó fi sàwọn náà. So ní òní àmọ́ wá sọ̀rọ̀ nípa beitu abina'ul baitil haram. Nínú àwọn bíyàn bá ń sọ̀tàn, tẹ́ ẹ bá ń sọ̀tàn, ìtàn òní ti pé láì má ti sọ nípa bí Kaaba ṣe jẹ́ mímọ́, bí Kaaba ti ṣe jẹ́ mímọ́. Ìtàn òní ti pé tẹ́ ẹ bá ń sọ̀tàn nípa Anabi Ibrahim, tẹ́ ẹ bá ń sọ gbogbo àwọn achievements wọn, gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe láyé, àfi kíyàn sọ nípa contribution tiwọn náà sí ilé Ọlọ́run ọba alharam, àbí ọ̀wọ̀ alharam, àbí èèwọ̀ méjèèjì náà ni ó lọ nínú Yorùbá. Ọlọ́run ọba ń sọ fún wa nínú Suratul Baqara, Ọlọ́run sọ mímọ̀ pé wa ahidina ila Ibrahima wa Ismaila an tahhira baytiya lit-ta'ifina wal-'akifin. Ọlọ́run ọba ń sọ pé wa ahidina, àwọn Ọlọ́run ọba a gbé àdéhùn, ẹ̀rí al-ahdu, òun náà ni covenant, àdéhùn. Ọlọ́run ọba gbé àdéhùn fún Ibrahim àtọmọ rẹ̀ Ismaila, torí pé kó lè bàbá náà la gbé fún, àmọ́ kọ́mọ rẹ̀ náà máa ràn án ní ọwọ́. An tahhira. So níbẹ̀ yẹn, ká tó kúrò níbẹ̀ yẹn, níbẹ̀ ẹ rí i pé gbólóhùn kan ó gbajúmọ̀ láàrin àwọn mùsùlùmí láwa Yorùbá, wọ́n ní pé àti kékeré ni ìmọ̀lé tí ń kọ́ ọmọ rẹ̀ lẹ́sìn, àti kékeré ni kíni àwọn ìmọ̀lé tí ń kọ́ rẹ̀ ní ẹ̀sìn. Àwọn míì máa ń sọ pé àti kékeré ni ìmọ̀lé tí ń kọ́ ọmọ rẹ̀ lásọ̀, èèwọ̀n á ní asọ̀, bó ṣe jẹ́ pé ó lè túmọ̀ bíi pé èébú, pé bó ní ẹ ṣe wọ́n máa ń kọ́ ọmọ lásọ̀, ẹ̀tígẹ́ẹ̀tì. Àwọn míì wá ní a tún lè tú aṣọ náà ní ìtumọ̀ tí ó máa jẹ́ ìtumọ̀ dáadáa. Òun náà ni pé aṣọ ìmọ̀ràn tí Ọlọ́run ọba, la yakun lisanuka ratuban min dhikrillah, pé Ọlọ́run nínú àdìsí tí Ànábì sallallahu alaihi wasallam sọ, òun náà ni pé má jẹ́ kẹ́nu rẹ̀ gbófo, ìyẹn kàn dákẹ́, tó tí yẹn bá dákẹ́ iná ni àwọn èròkérò fi máa ń wá sẹ́mi yàn. Tó bá dákẹ́, òun náà ni ṣètọ́ ni ó fi máa rí ọ lò. Àmọ́ tó ẹnu rí ò bá gbófo níbi ìmọ̀ rántí Ọlọ́run ọba tó ń ṣe la ilaha illallah, subhanallah, Alhamdulillah, la hawla wala quwwata illa billah, tó ń ṣe gbogbo àwọn àdìkárù yìí tó jẹ́ kọ́ mọ̀. So irú báwọn náà aṣọ náà nù, aṣọ òun ni pé kíyàn máa jẹnu wúyẹ́wúyẹ́. Àwọn àmì ètú bẹ́ẹ̀ pé ok, tá a bá ní láti kékeré ní ìmọ̀le, ìmọ̀le náà ni pé ẹni bá jẹ́ mùsùlùmí, ẹni tó ní iman, ìmọ̀le, ìmọ̀ni, ìmọ̀nà, ó ti yé báwọn, ẹni tó àti kékeré ni bàbá tó bá jẹ́ bàbá tó jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ ti máa kọ́ ọmọ rẹ̀ ní ẹ̀sìn. Àbí ká ní àti kékeré ní ìmọ̀le tí máa ń kọ́ ọmọ rẹ̀ lásọ̀. Ẹ̀rí eléyìí náà, ẹni tó bá lò ó bẹ́ẹ̀, ayẹ́pọ̀ òun náà kọ́ ṣe Anabi Ibrahim nìyẹn. Ibi tá a fẹ́ lọ náà nìyẹn. Anabi Ibrahim, Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run ọba, ahidina ila Ibrahim, a gbé àdéhùn lé Ibrahim lọ́wọ́ báyìí, wá Ismail àti Ismail. Kí ni nǹkan tá a béèrè lọ́wọ́ wọn? An tahhira baytiya lit-ta'ifin. Àní pé ẹ bá wa, ẹ mọ́ kú, ẹ mọ́, ẹ mọ́ ilé mi Ọlọ́run ọba. Ẹ rí níbẹ̀ yẹn, òun láti máa mọ̀ pé ó ké ajẹ́ pé ilé Ọlọ́run ọba ti wà ní kíkọ́ tẹ́lẹ̀. Allahu Akbar. Ẹ̀rí Ọlọ́run ọba ò sọ fún wọn pé anibni ya baytiya, ẹ bá ẹ kọ́lé kọ́, kì í ṣe pé ẹ bá ń kọ́ ilé yẹn ti wà ní kíkọ́ tẹ́lẹ̀. Làwọn kan tí wọ́n bá fẹ́ sọ̀tàn nípa bí wọ́n ṣe kọ́ Al-Baytul Haram, àwọn kan ní bóyá Adam ló kọ́kọ́ kọ́, àwọn kan ní no, even before Adam, pé it was built before the prophet Adam, pé ah, wọ́n ilé Ọlọ́run ọba yẹn ti ń jẹ́ Kaaba yẹn, wọ́n ti kọ́ before Adam. Wọ́n ní pé irọ́, àwọn màláìkà ni ó kọ́. So gbogbo ẹ̀ náà làwọn àfáà ni wọ́n sọ. Àwọn kan lọ sí pé màláìkà, àwọn màláìkà ni wọ́n ti kọ́. Gbogbo àwọn tí wọ́n kàn ń ṣe, wọ́n ń ṣe nǹkan tí Ọlọ́run bá bá ní kí wọ́n ṣe Níbẹ̀ náà ni ẹ̀rí níbẹ̀ wọn Ọlọ́run wá ní àǹtọ̀ hìrọ̀ ẹ̀ mọ́ bẹ̀ẹ̀tíyà ilé mi, títúmọ̀ sí pé ilé ti wà already, ó ti wà ń bẹ̀. Ókè, ẹ wá lọ́ọ́ bá mọ́ kúrò níbi gbogbo àwọn àjàgà, kúrò níbi gbogbo àwọn alasnam, àwọn òòṣà. Litaifin, fáwọn tí wọ́n fẹ́ máa ṣe tọ̀wáàfù ni, wàlà ákìfin, àbí àwọn tí wọ́n fẹ́ máa dúró níbẹ̀. Ẹ̀ mọ̀ àlẹ́ ẹ̀tíkáf, òun náà ní kíyàn kóra dúró sí ibi ààyè ilé Ọlọ́run ọba. Ọlọ́run ni ẹ wá ṣe bẹ́ẹ̀ agbáde òun wà rúkàì, àti gbogbo àwọn tí wọ́n fẹ́ máa ṣe rùkú fọlọ́wọn, asujud, àwọn tí wọ́n fẹ́ máa forí kanlẹ̀ fún Ọlọ́run, kí gbogbo àwọn àjàgà, gbogbo àwọn òòṣà, gbogbo àwọn ẹbọ, gbogbo àwọn pátípátí, kó má jẹ́ pé òun ni wọ́n máa darúkọ, kó má jẹ́ pé òun ni wọ́n máa forí kanlẹ̀ ńbẹ̀, ẹ̀ lọ́ba mọ̀. Gbàtọ́ làwọn bá gbé eléyìí fún Ànábì Ibrahim, wọ́n ní wa idh qala Ibrahim, Ibrahim, Allahu akbar, Allahu akbar, alayhi assalatu wassalam. Ibrahim wa ń sọ fọlọ́run pé Rabbi, ìrẹ́ Ọlọ́run ọba mi, gbogbo wa àwọn ọmọ ilé kéwú, ìpìlẹ̀ Rabbi tẹ́ bá ti rí inú Kùránì, ìpìlẹ̀ rẹ̀ gangan ni Rabbi. So yáwù nìdá wà ń bẹ̀, àmọ́ ọmọ máa ń parẹ́. Gẹ́gẹ́ náà ni irú ya qaum, ìpìlẹ̀ rẹ̀ ni ya qaumi, àmọ́ wọ́n pa yáwù nìdá tó wà ń bẹ̀ rẹ́. So wọ́n pa yá tí ń jẹ́ harfu nìdá, wọ́n máa ń parẹ́. Wọ́n pa, especially tí wọ́n bá fẹ́ bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀, ó kàn ní Rabbi kíní kan. Tò ní ìtorí pé wọ́n wò pé yáwù nìdá yẹn, òun tún máa ń wò pé èèyàn tó bá jìnnà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba akọrọ̀bù mink, Ọlọ́run ọba súnmọ́ ẹjú kó yẹ máa lo nìdá òfun lọ. So Ibrahim wa ní, Ọlọ́run ijal hadha baladan amina, Ọlọ́run ìlú tó ti ní àlọ́ ṣiṣẹ́ yìí, bá a ṣe ní ìlú tí ó fọkàn balẹ̀. So warzuq ahlahu, gbogbo àwọn tí wọ́n á máa gbé bẹ́ẹ̀ náà, Ọlọ́run mọ́sá máa provide fún wọn, Ọlọ́run máa ṣe fún wọn mina thamarat, èyí tó jẹ́ èso àtigẹ́tì, gbogbo èso àwọn ìjẹ wọn, ìmú wọn, jẹ́ kó máa rọrùn. Man amana minhum billahi wal yawmil akhir, ẹni bá nígbàgbọ́ nu wọn, tó nígbàgbọ́ sọ́lọ́run, tó nígbàgbọ́ pé tá a bá ṣayé yìí á tún ṣe bò, á tún ṣe alkiyama. Kìí ṣe ẹni tí ó ní ayé yìí nìkan náà ni kí ni bẹ́ẹ̀ ń bi, kò síbòmíì mọ́. Man amana minhum billah, àti wọ́n bá nígbàgbọ́ nu wọn sí Ọlọ́run, tí wọ́n sì nígbàgbọ́ sí alkiyama. Wà ní kọ́ọ̀là Ànábì Ibrahim ọ̀ra òun ti sinmi ń tiẹ̀. Ọlọ́run wa fún léyìí pé wà máa ń kàfárọ̀ fáwọn ti'uhu qalilan. Orí ẹlò àwọn tí wọ́n bá ṣe kèfèrí nínú wọn o, táwọn ò ṣe nǹkan tí mo ní kí wọ́n ṣe, umatti'uhu, rìwáyà mi ń bẹ tó gbé wá pé fa umti'uhu qalila, màá jí ó gbádùn díẹ̀ láyé. Òun ló fi jẹ́ pé ayé tá a wà yìí kò ṣeé fi judge. Ẹlòmíì máa wọ pé bó ṣe bó ni àwọn tó ẹlòmíì ìgbádùn worldly materials, àwọn ìṣẹ̀mí ayé, ìyẹn ní mọ́tò, ìyẹn nílé, ìyẹn ń gbádùn, ń travel lọ anywhere in the world. Òun lẹ́lòmíì máa fi ń wò pé ìyẹn ráyé wá, òun lẹ́lòmíì máa ń pé ìyẹn ráyé gbé, ẹlòmíì máa ń pé ẹni ń gbádùn. Ìyẹn ò ṣe fi judge o, kò ṣe fi judge pé bóyá Ọlọ́run bá nífẹ̀ẹ́ yẹn. Ó ti yé, torí tí ò bá rí bẹ́ẹ̀ ni Ọlọ́run ní wà máa ń kàfárọ̀, òrí ẹni tó bá ṣe kèfèrí fa umti'uhu qalila. So èmi Ọlọ́run ọba màá jẹ́ kó gbádùn, ìgbádùn díẹ̀ náà ni, gbogbo nǹkan tó ń rí wọn náà, ìgbádùn díẹ̀ náà ni. Summa attaruhu ila adhabin nar, tó bá rí bẹ́ẹ̀ máa wá ní lára ní lọ síbi ìyà iná. Wàbí salmasir, Ọlọ́run ní à ṣí ọ ibùsẹ́rí sí, torí pé kò dáa kíyàn tó ń lọ kángun sí ibi iná. So bí eléyìí ti ṣe lọ nìyẹn. Nínú ọ̀rọ̀ yẹn àwọn mímọ̀ ń dà pọ̀, man amana minhum billahi wal yawmil akhir, ọ̀rọ̀ Ibrahim ló débẹ̀ wọn. Kọ́lá wa man kàfàrọ̀, àwọn mímọ̀ wá ń jẹ́ pọ̀ pé Ànábì Ibrahim ń sọ pé Ọlọ́run ọba fún ẹni tí àgbà tí wọ́n bá ń gbé Mákà, fún wọn ní ìjẹ ìmú rọrùn, àtẹni tó nígbàgbọ́ àtẹni tó ṣe kèfèrí, fún wọn ní ìjẹ rọrùn. Irọ́ o, ọ̀rọ̀ tí Ọlọ́run tí Ànábì Ibrahim ibi tó ti bẹ̀rẹ̀ wáyé kọ́lá Ibrahim, ó dẹ̀ débi pé man amana minhum billahi wal yawmil akhir, ó máa ní stop ń bẹ̀ wọn. Kọ́ọ̀lá ọ̀rọ̀ tọlọ́run ọba nìyẹn. Ọlọ́run ló wá bẹ̀rẹ̀ pé wà man kafara, ó wá rí ẹni tó bá ṣe kèfèrí nínú wọn, fa umatti'uhu qalila, màá jẹ́ ó gbádùn díẹ̀, màá jẹ́ kó enjoy life, táyà yóò máa wò pé Thumma atarruhu ila adhabin nar, lẹ́yìn náà máa mú wọnú náà, wa bisal masir, sí ọ ibù padà sí. Ọlọ́run tún wá bẹ̀rẹ̀ pé ókè wa idh yarfa Ibrahim al-qawa'ida min al-bayt wa Ismail rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Ọlọ́run ní nígbà yẹn tún wá rántí nígbà tí Ibrahim bẹ̀rẹ̀ sí ni máa gbé àwọn òpó, àwọn pillars àti fi gbélé yẹn dúró, ilé tí a ní kí wọ́n lọ fọ̀ mọ́ yẹn. So wọn àti Ismail lẹ́yìn ìgbà tí wọ́n wá ń ṣiṣẹ́ yẹn, ẹ̀kọ́ ńláńlá kan bẹ tó yẹ kí gbogbo wa náà mú nínú àyà yìí. Wọ́n ṣiṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe, tòun ti bẹ́ẹ̀ iṣẹ́ wọn ò wá jọ wọn lójú, iṣẹ́ wọn ò ríṣẹ́ yẹn kí wọ́n máa rò pé hẹ́n àti ṣe àṣẹ bí bó ṣe bọ́lọ̀ ṣe ní àṣẹ náà ni, kí wọ́n máa gan pa, kí wọ́n máa wá fẹ́, kí wọ́n máa fẹ́ yà. No, nǹkan tí wọ́n tún ṣe ni pé Rabbana taqabbal minna, wọ́n tún wá ń bẹ lọ́hùn pé ah, ìrẹ́ Ọlọ́run ọba gbà lọ́wọ́ wa, innaka anta sami'ul alim, torí pé wọ́n náà lọ́ba tí etí rẹ̀ ká gbogbo nǹkan, wọ́n ọba tó ń gbọ́ gbogbo nǹkan, al-alim, ìyá ọba tí o sì nímọ̀ nípa gbogbo nǹkan ni. Rabbana, wọ́n tún wá ń bẹ Ọlọ́run ọba lọ bẹ́ẹ̀ pé ìyá Ọlọ́run ọba wa, waja'alna muslimayni lak, Ọlọ́run já lè jẹ́ mùsùlùmí òdodo fún ìyá Ọlọ́run ọba. Ẹ̀kọ́ kan tó ń bẹ́ẹ̀ bí eléyìí wọn náà, ìyẹn jọra yẹn lójú, ó gbọ́dọ̀ máa ríra rẹ nírìí pé o ò tí ì ṣètò náà ni. Kódà kó máa ṣe gbogbo nǹkan tí wọ́n gan wò pé ah, Alhamdulillah, ó tún máa bẹ lọ́run náà ni. Ẹni ẹ̀ wo ànábì Ọlọ́run ìkíní, ànábì Ọlọ́run ìkejì, ànábì Ọlọ́run bàbá, ànábì Ọlọ́run ọmọ, tòun ti bẹ́ẹ̀ náà wọn ò jọra wọn lójú, wọn tún bẹ lọ́run ni pé Rabbana waja'alna muslimayni lak. Kíyàn tó lè jẹ́ ànábì, ìyẹn ti automatically mùsùlùmí ni. Kó tó lè di ànábì mùsùlùmí ni, torí pé Ọlọ́run ẹbẹ kèfèrí kò lè rán kèfèrí níṣẹ́, àbí pé àwa rìn kèfèrí o, pé àwa nínú àwọn àǹbíyá Allah káwá rí kèfèrí nínú wọn kò sí, definitely mùsùlùmí ni wọ́n. Àmọ́ wọ́n tún wò pé Ọlọ́run sáà ṣe wá ní mùsùlùmí, definitely mùsùlùmí ni wọ́n fún wọn, definitely mùsùlùmí ni wọ́n. Ok, kí wọ́n á tún wá ń bẹ lọ́run pé mọ́sà ṣe wá ní mùsùlùmí òdodo tán yẹn, wa min dhurriyyatina, Ọlọ́run tó wá ṣe nínú àwọn àrọ́mọdọ́mọ wa, àwọn upcoming generations tí wọ́n ń bọ̀, tí wọ́n jẹ́ offsprings wa, ummatan muslimatan lak, ìjọ tí wọ́n gbà, tí wọ́n jupa jù sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba. Wa arina manasikana, gbogbo àwọn nǹkan tí yóò máa wá jẹ́ bíi guidance fún wa ní ipa ẹ̀sìn wa yìí, Ọlọ́run jẹ́ ká rí. Wa tub alayna, Ọlọ́run dẹ̀ gba tútúbà wa, innaka anta tawwabur rahim. Torí pé Ọlọ́run ọba yìí, ọba tí máa ń gba tútúbà ni, tó bá gba tútúbà tó máa wá ń kẹ́yàn, Ọlọ́run má ṣà gba tútúbà wa, Ọlọ́run má ṣà kẹ́ wa. Ẹ rí i pé irú bíbà yìí, àwọn Ànábì Ibrahim àti ànábì Ismail, àwọn méjì wọ́n tún fún wa lẹ́kọ̀ọ́ níbẹ̀. Tí wọ́n bá ṣiṣẹ́, ìyẹn dúró lórí iṣẹ́ náà, ìyẹn tún bẹ lọ́run ni pé Ọlọ́run, iṣẹ́ tí mo ṣe yìí, Ọlọ́run tẹ́wọ́ gbà, iṣẹ́ tí mo ṣe yìí, Ọlọ́run jẹ́ kó jọ tiẹ̀, iṣẹ́ tí mo ṣe yìí, Ọlọ́run má ṣiṣẹ́ táyọ̀, iṣẹ́ tí mo ṣe yìí, Ọlọ́run má dàlù mí gbáyà, Ọlọ́run wá jẹ́ kó wúlò. Ẹ̀rí wọn ò tún wá jẹ́ àdáni yìí, wọn èyí tún ṣe alájẹtán, wọn èyí ṣe alájẹtán. Bí wọ́n ṣe ń bẹ Ọlọ́run fúnra ara wọn, wọ́n tó ń bẹ Ọlọ́run fún àwọn unborn generations, àwọn tí wọ́n ti wáyé, tí wọ́n ti wáyé, wọ́n tún ẹ̀rí dhurriyatina ummatan muslimatan lak, wọ́n ń ṣàdúrà fúnra ara wọn, wọ́n ń ṣàdúrà fáwọn tí wọ́n ti wáyé gan, tó yẹ pé nínú wa yìí gan náà, àwa náà bọ́ sínú àdúrà wọn, torí pé inú wọn náà, inú àdúrà wọn náà lọ́lọ́run bá gbà fún gbogbo wa. So bíbá yìí ni a máa dúró ní òní. Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.